Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹta oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní bèrè fún gbèdéke ọjọ́ 7 báyìí lọ́wọ́ ọmọ Nàìjíríà kí wọ́n fún òun kóun lè fi láǹfààní àtètè gbé ìgbésẹ̀ lórí àìsówó náírà tuntun èyí tó gbòde kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn Nasir El-Rufai ti pàdédé tú àṣírí gómìnà kan èyí tó ṣàdédé gba owó tó tó 500 mílíọ̀nù náírà ní báǹkì kan, bó tilẹ̀ jẹ́ pé ọmọ Nàìjíríà ò láǹfààní sówó tuntun náà. Emir tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano ìyẹn Lamido Sanusi ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí pé gómìnà ìpínlẹ̀ Benue kan ló wà nídìí pípànìyàn tó ń ti àdó olóró èyí tó wáyé ní ìpínlẹ̀ Nasarawa. Àjọ PSC ti ṣàdédé ṣàìgbọràn báyìí sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórí tó ti ṣe ń béèrè wípé níṣe ni kí wọ́n ṣe àsúnsókè tí wọ́n ṣe àsúnsíwájú tàbí wọ́gi lé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìdánwò fáwọn ọ̀gá ọ̀gá ọlọ́pàá nílẹ̀ yìí o. Àwọn kan èyí tí ló ń bí ti ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kọlu iléeṣẹ́ ti gómìnà ti ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ti kéde páwọn tí ń wá adarí ògbóni kan lórí wàhálà èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ilé-ẹjọ́ ti padà dájọ́ ikú fún àwọn òṣìṣẹ́ SARS méjì kan tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpànìyàn. Àwọn akẹ́kọ̀ọ́ bíi mẹ́rin kan èyí tí wọ́n jí gbé láàrin àwọn bíi mẹ́fà ní ìpínlẹ̀ Nasarawa ló ti padà fi sílẹ̀ báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Bìrìtìkó ti padà ń sọ wípé arákùnrin kan èyí tó gbìyànjú láti ṣe ìkọlù sọ́babìnrin Elizabeth ẹlẹ́ẹ̀kejì nílẹ̀ Bìrìtìkó lọ́dún 2021 ló padà jẹ̀bi ẹ̀sùn èyí tó fi kàn án. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Leicester City ìyẹn Ndidi ní òní láǹfààní láti gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ rẹ̀ ní ìgbà tó bá wà kó pẹ̀lú ikọ̀ Aston Villa o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari lóde olónìí ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ Nàìjíríà láti fún òun ní gbèdéke ọjọ́ 7 péré kóun lè tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsówó lórílẹ̀ Nàìjíríà tó ń ti owó èyí tí ò sí láwọn báǹkì báǹkì lórílẹ̀‐èdè yìí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ṣẹ̀ ṣe àtúntẹ̀ owó tuntun síta, àmọ́ tó wọ̀ mú ò débi kankan lórílẹ̀ Nàìjíríà. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá APC ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ṣetán láti wo lo ọjọ́ 7 kóun tètè ronú ìgbésẹ̀ èyí tó kàn ó. Ó pé lóòótọ́ àwọn báǹkì báǹkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé àwọn náà ń wu ìwà kòkò mí pẹ̀lú ìwà tèmi nìkan nínú ọ̀rọ̀ owó tuntun náà èyí tó wà lóde o. Ààrẹ Buhari ní ìgbà tó tún sọ̀rọ̀, ó pé lóòótọ́ lòún gbọ́ bẹ́ẹ̀ lòún mọ̀ nípa ọmọ Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní tò lọ́wọ́ wọ́ sí báǹkì lórílẹ̀ Nàìjíríà láti tètè wá owó àbí gba owó tuntun náà. Àmọ́ bó tilẹ̀ jẹ́ pé wọ́n padà wá fún wọn ní gbèdéke ọjọ́ 10 náà ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ọjọ́ 10 ọ̀hún kò tó nǹkan kan. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí sọ wípé kó fòun lọ́jọ́ 7 péré. Àmọ́ àwọn gómìnà ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ló ń padà wá ń gbà lámọ̀ràn láti lo owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí títí tí ọdún yìí yóò fi parí pẹ̀lú owó tuntun náà papọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn Nasir El-Rufai ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí Fáwọn ọmọ Nàìjíríà wípé òun mọ̀ nípa gómìnà kan èyí tí ó ṣàdédé lọ gba 500 mílíọ̀nù náírà, ìyẹn owó tuntun ní báǹkì kan nílẹ̀ yìí. Ó sọ̀rọ̀ náà jáde ní àkókò táwọn ọmọ Nàìjíríà ò láǹfààní sówó tuntun èyí tó wà lóde, sọ́pọ̀lọpọ̀ wọn sì ń rí ìwàhálà àti ìdààmú láti gbowó láwọn báǹkì báǹkì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti fún àwọn ọmọ Nàìjíríà lọ́jọ́ 10 péré láti tètè dá owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí padà, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Nàìjíríà ṣì ń rí ìṣòro lórí gbígba owó tuntun èyí tó wà lóde báyìí o. Ẹni tí ń ṣe gómìnà náà ló pé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ wípé bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń rí ìṣòro lórí owó tuntun náà ló jẹ́ pé gómìnà kan ṣàdédé lọ gba owó tó tó 500 mílíọ̀nù náírà ní báǹkì kan ṣoṣo, bẹ́ẹ̀ sì jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń jìyà lọ́nà tí ò tọ́ o. Emir tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano tí a mọ̀ sí Muhammed Sanusi ẹlẹ́ẹ̀kejì ti padà bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí pé gómìnà ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, gangan ló wà nídìí ìkọlù tí wọ́n ti sọ àdó olóró èyí tó wáyé ní ìpínlẹ̀ Nasarawa. Ẹni tí í ṣe emir náà ló padà wá ń sọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà tí gómìnà Samuel Ortom ti kọ́kọ́ nàka lébù pariwo síta lọ́jọ́ Thursday lánàá wípé emir ìpínlẹ̀ Kano náà tẹ́lẹ̀ rí, ìyẹn Muhammad Sanusi ẹlẹ́ẹ̀kejì, tó ń tàwọn Fúlàní míì ló ń gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu òun, bẹ́ẹ̀ sì ló ń padà wá ń kọ̀wé sí ààrẹ Muhammadu Buhari tó ń ti àwọn ará ìlú pátápátá láti tètè kórìíra òun nínú wàhálà náà. Wọ́n pe ẹni tí ń ṣe emir tẹ́lẹ̀ rí náà ló ń padà wá ń sọ̀rọ̀ wí gbogbo àwọn ẹ̀yà Fúbẹ̀ pátápátá èyí tó jẹ́ ti Fúlàní ti ń dẹran lórílẹ̀ Nàìjíríà ló jẹ́ pé àwọn ni wọn ò fẹ́ wàhálà, bẹ́ẹ̀ sì ni wọn kì í jà nínú gbogbo ìwà èyí tó bá ń wò. Àmọ́ ó pe gómìnà Samuel Ortom ló ti ṣiṣẹ́ lòdì sí àwọn ẹgbẹ́ náà láti pé wọn ò láǹfààní àti dẹran ní ìpínlẹ̀ Benue o. Ó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló ṣe òfin kalẹ̀ èyí tó ń padà wá ń fọwọ́ òfin mú àwọn màálù ní ìgbàkigbà tó bá láwọn màálù náà lágbègbè náà. Ó pé kódà òfin Samuel Ortom ló ti pa ọ̀pọ̀lọpọ̀ Fúlàní èyí tó wà ní ìlú ọ̀hún, kódà wọ́n ti kó wọn ní màálù lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé emir náà wípé òun àti ẹnìkan tí a mọ̀ sí Lamidon ti Adamawa, ìyẹn olóògbé Ahmed Joda, àti ẹni tó jẹ́ igbákejì ààrẹ nílẹ̀ yìí làwọn ti jókòó pọ̀ lórí ọ̀rọ̀ náà tẹ́lẹ̀ rí, sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti ìgbésẹ̀ èyí tí Samuel Ortom náà ń gbé nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé ìjọba ààrẹ Muhammadu Buhari ni wọ́n mọ̀ nípa ìpànìyàn èyí tó ń wáyé ní ìpínlẹ̀ Benue lórí ìgbésẹ̀ èyí tí Samuel Ortom ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n kọ̀ láti gbé ìgbésẹ̀ o. Ó pé ìpànìyàn ti ń lọ tipẹ́tipẹ́ ní ìpínlẹ̀ Nasarawa tó sì jẹ́ wípé gómìnà Samuel Ortom gan ló wà nídìí ẹ̀. Wọ́n pé ẹlẹ́ẹ̀karùn-ún irú rẹ̀ òun gan ló wáyé báyìí pẹ̀lú àdó olóró ní ìpínlẹ̀ náà, táwọn sì mọ̀ wípé gómìnà Samuel Ortom òun gan ló wà nídìí ìṣẹ̀lẹ̀ náà o. Àjọ Police Service Commission èyí tí ń gba àwọn ọlọ́pàá wọlé sínú iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti kọ̀ báyìí láti gbọ́ràn sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ ìlẹ́nu, ìyẹn Usman Alkali Baba, wípé kí wọ́n tètè so pípé àwọn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá tàbí ṣíṣe ìdánwò fún wọn lọ́wọ́ kọ́ báyìí. Wọ́n pé àwọn ọ̀gá ọlọ́pàá èyí tí a mọ̀ sí kọmíṣánná tí wọ́n fẹ́ gbé lọ sókè gẹ́gẹ́ bí igbákejì fún ìǹpẹ́kítọ̀ ọ̀gá àgbà pátá fún ọlọ́pàá tòun ti àwọn tó jẹ́ igbákejì kọmíṣánná tó fi padà sọ di kọmíṣánná pátápátá nílẹ̀ yìí ni wọ́n kí wọ́n sì so ìdánwò wọn lọ́wọ́ kọ́ fúngbà díẹ̀ náà. Wọ́n pe ilé-iṣẹ́ tí a mọ̀ sí PSC náà ni wọ́n ti padà gbé gbogbo ọ̀rọ̀ èyí tí ọ̀gá àgbà Usman Baba sọ tó ń ti àmọ̀ràn wípé kí wọ́n má tí ì ṣe ìdánwò fáwọn ọlọ́pàá ọ̀hún tàbí gbé wọn sókè o. Wọ́n pe àwọn ọlọ́pàá kọmíṣánná méjì kan èyí tí wọ́n ti yàn fún ìpínlẹ̀ Èkó tó ń ti ìpínlẹ̀ Ògùn bákan náà ní iléeṣẹ́ náà ti pé àwọn ti wọ́gi lé, bẹ́ẹ̀ sì rèé kí wọ́n tètè padà síbi tó ti ń bọ̀ tẹ́lẹ̀ o. Wọ́n pe àjọ tí a mọ̀ sí PSC ọ̀hún tẹ̀wájú bákan náà wípé àwọn ṣetán báyìí, bẹ́ẹ̀ àwọn ń béèrè wípé kí ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá kó tètè fi orúkọ àwọn èèyàn mẹ́ta ránṣẹ́ kí àwọn lè yàn wọ́n gẹ́gẹ́ bí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá láwọn ìpínlẹ̀ Èkó tó ti ìpínlẹ̀ Ògùn.
Wọ́n pe nù lẹ́tà kan èyí tí akọ̀wé kan padà fi ránṣẹ́ sí àjọ PSC, ìyẹn Hafiz M. Inuwa, tó jẹ́ ti akọ̀wé fún iléeṣẹ́ ọlọ́pàá, ló ti ń sọ wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ń sọ fún àjọ PSC náà láti má ṣe ṣe ìdánwò fáwọn tó jẹ́ ọ̀gá àgbà níléeṣẹ́ ọlọ́pàá náà mọ́, látàrí bí wọ́n ti ṣe ń retí ọ̀gá àgbà fún àjọ PSC èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn látọwọ́ ààrẹ Muhammadu Buhari. Wọ́n pe ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ PSC lọ́wọ́lọ́wọ́, ìyẹn Clara Bàtà Ògúnbíyì, ló padà wá ń wí fún ọ̀gá àgbà yẹn Usman Alkali Baba wípé lóòótọ́ làwọn gbọ́, bẹ́ẹ̀ làwọn sì mọ̀ pé wọ́n ti yọ ọ̀gá àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọlọ́pàá yẹn Solomon Arase gẹ́gẹ́ bí alága fún àjọ PSC táwọn sì ń retí rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, gbogbo ìgbésẹ̀ léyìí táwọn ń gbé làwọn yóò gbé, bẹ́ẹ̀ táwọn ò sì ní padà sẹ́yìn lórí pé àwọn yóò ṣèdánwò fáwọn kọmíṣánná àti igbákejì kọmíṣánná láti lọ sókè nínú ipò èyí tó wà tẹ́lẹ̀ rí o. Àwọn ará ìlú èyí tí ló ń bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàdédé bọ́ta báyìí ṣe ìkọlù sí ilé-iṣẹ́ ti gómìnà èyí tó wà ní ìlú Ìbàdàn lórí epo èyí tí ò sí tó ń ti owó náírà èyí tí ò sí bákan náà. Wọ́n pé èyí ló wáyé lónìí olónìí lẹ́yìn ìgbà tí wọ́n tún ṣe ìkọlù sí ọlọ́pàá kan èyí tó wà lẹ́nu ẹ̀nà ilé-iṣẹ́ gómìnà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú náà ni wọ́n pọ̀ lú púpọ̀ púpọ̀ níye tí wọ́n sì ya wọ ilé-iṣẹ́ ọ̀hún níbi tí wọ́n ti kọ́ ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà lójú ọ̀nà ńbẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ṣàdédé gbé igi pẹ̀lú àwọn nǹkan ìjà olóró míì láti ṣe ìkọlù lọ síbẹ̀ o. Wọ́n pé ariwo ọ̀hún ó pọ̀ púpọ̀. Wọ́n pé àwọn ọ̀dọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lọ́wọ́ àárọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti kọ́kọ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé wàhálà àìsépo àti àìsówó nílẹ̀ yìí ó ti di wàhálà ohun tí àwọn ò lè faradà mọ́ o. Wọ́n pé àwọn ọ̀dọ́ náà ni wọ́n kọ́ di ojúnà tí a mọ̀ sí ti ìlú Ìwó níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àìsówó náírà tuntun níta pẹ̀lú àìsépo ní rírà ló ń padà ń fa wàhálà tó sì fún wọn láǹfààní láti gbé ìgbé ayé ní ìgbé èyí tó rọrùn. Wọ́n pé àwọn tó ń wọkọ̀ tó ń ti àwọn tó ń wa ọkọ̀ bákan náà ni wọn ò láǹfààní láti lọ kábọ̀ ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló jẹ́ pé àwọn oníròyìn ni wọn ò láǹfààní láti bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ẹ wo bí ọ̀rọ̀
Uche.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti padà kéde pé àwọn tí ń wá olórí ògbóni tí a mọ̀ sí Tajudeen Ọlárẹ̀wájú Bákàrè lórí àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan èyí tí wọ́n fi kàn án. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde. Mọ̀ pé èyí ló wáyé látàrí ìṣẹ̀lẹ̀ kan èyí tó ṣẹ̀ ní agbègbè Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó láàrin ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tòun ti People's Democratic Party PDP níbi tí wọ́n ti lọ ṣe ìkọlù sọmọ oyè sípò gómìnà ńbẹ̀ lábẹ́ òṣèlú PDP yẹn Abdulazeez Adéníran tó gbà yìí mọ̀ sí Jandor. Wọ́n pé ní àkókò tí ìjà ń wáyé làwọn ọ̀dọ́ náà bẹ̀rẹ̀ sí ní gbé ohun ìjà olóró pẹ̀lú àwọn nǹkan míì láti jà ń bẹ̀ ní ọjọ́ Friday èyí tó kọjá. Wọ́n pé Hundeyin ló ń padà wá tẹ̀wájú bákan náà pé àwọn ṣe àkíyèsí pé àwọn ọ̀dọ́ náà ni wọ́n mú àwọn kankan lọ́wọ́ léyìí tó yẹ kí èèyàn tètè fura sí. Wọ́n pé ọ̀gá àgbà òun ló pé àwọn ọlọ́pàá tí a mọ̀ sí RRS lọ́ṣàdé lọ sí ilé ẹni tí a mọ̀ sí Ọlárẹ̀wájú Bákàrè náà láti lọ rè wo ilé rẹ̀ níbi tí wọ́n ti ṣàkíyèsí pé wọ́n rí àwọn ìbọn èyí tó pọ̀ púpọ̀ nìyí ń bẹ̀. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ni tí a mọ̀ sí Tajudeen Ọlárẹ̀wájú Bákàrè ọ̀hún Ṣàdé sákò mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Láti ìgbà náà láti bẹ̀rẹ̀ sí ní kéde rẹ̀ pé àwọn ń wá lórí ẹ̀sùn wípé ó ń rọ àwọn tó jẹ́ ọmọ jàǹdùkú lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó.
Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó jẹ́ SARS méjì tẹ́lẹ̀ rí kan nílé-ẹjọ́ ti padà dájọ́ ikú fún báyìí. Ilé-ẹjọ́ gíga kan èyí tó fìdí kalẹ̀ sí ìlú Port Harcourt ti padà dájọ́ ikú fáwọn tó jẹ́ ọlọ́pàá méjì kan tí wọ́n sì jẹ́ SARS lórí ìwà ìpànìyàn ń bẹ̀ o. Tẹ́ bá gbàgbé, àwọn ọlọ́pàá náà ló pé márùn-ún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí ASP Samuel Shigbu, Shedrack Ibibo, Magos Awuri, Ogoligo àti Olisa Emeka lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n pa Michael Akor àti Michael Igwe. Wọ́n pé àmọ́ ní àkókò tí wọ́n padà wọ́n fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n náà ló jẹ́ pé àwọn bíi méjì ni wọ́n lọ padà jọlọ́run nípè o. Wọ́n pé wọ́n pa Michael Akor àti Michael Igwe lórí wípé níṣe ni wọ́n sọ pé àwọn méjèèjì ni wọ́n jí káàdì èyí tí wọ́n fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ìjọba ìbílẹ̀ Òyìnbó ní ọdún 2015. Wọ́n pé ẹni tí ó ń ṣe ASP Samuel Shigbu àti Ogoligo ló padà wá ń jọlọ́run nípè ní déédéé àkókò tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní ìgbà tí wọ́n sì ń sọ̀rọ̀ lórí ẹjọ́ náà. Wọ́n pé àmọ́ àwọn ọlọ́pàá yòókù bíi Shedrack Ibibo àti Magos Awuri àti Olisa Emeka náà ló sì wà ní ilé ẹjọ́ níbi tí wọ́n ti ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Mo Ọ̀para, ló padà wá ń sọ wípé Shedrack Ibibo àti Magos Awuri gan ló jẹ́ pé òun ti pàṣẹ fún báyìí pé kó tètè lọ yẹgi fáwọn méjèèjì. Bákan náà sì rèé tó pé wọ́n padà fi Olisa Emeka sílẹ̀ kó lè máa lọlé láyọ̀ àtàláfíà o. Àwọn tí ó wá jẹ́ ẹ̀bí àwọn méjèèjì èyí tó gbẹ̀mí lẹ́nu wọn, ìyẹn Michael Akor àti Michael Igwe, màmá wọn ní ó bẹ̀rẹ̀ sí ní fi ìdùnnú hàn báyìí lórí bí ìdájọ́ òdodo ti ṣe tẹ̀lé ọ̀rọ̀ náà láti ọdún 2015 o. Àwọn ọmọ kéékèèké tó jẹ́ akẹ́kọ̀ọ́ bíi mẹ́rin kan ló ti padà gba ìyọ̀ǹda báyìí, bẹ́ẹ̀ torí ti padà mú wọn bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Nasarawa o. Wọ́n pé àwọn akẹ́kọ̀ọ́ náà èyí tó jẹ́ ilé ẹ̀kọ́ Local Education Authority Primary School, ìyẹn tó wà ní Awaza ní ìjọba ìbílẹ̀ Doma ní ìpínlẹ̀ Nasarawa lórí ti padà kó yọ báyìí lọ́wọ́ àwọn ajínigbé àgbésùmọ̀mí èyí tí wọ́n jí wọn gbé ní ọ̀sẹ̀ kan sẹ́yìn o. Wọ́n pé àwọn akẹ́kọ̀ọ́ náà lọ pé bíi mẹ́fà níye, àmọ́ tó yẹ pé wọ́n padà wá fi méjì sílẹ̀ nínú wọn. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti padà fi mẹ́rin èyí tó wà tó sì kù lọ́dọ̀ àwọn akátá àtìláwí náà sílẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, arákùnrin kan èyí tí ó ṣàdédé lọ ṣe ìkọlù sí ọbabìnrin Elizabeth ẹlẹ́ẹ̀kejì nígbà kan rí lọ́dún 2021 ní ilé ẹjọ́ kan èyí tó wà ní orílẹ̀-èdè Bìrìtìkó náà ti sọ wípé níṣe ni arákùnrin náà ó jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án. Wọ́n pe arákùnrin tí a mọ̀ sí Jaswant Singh Chai ló jẹ́ pé ó ṣàdédé lọ ṣe ìkọlù sí ọbabìnrin ẹlẹ́ẹ̀kejì tí a mọ̀ sí Elizabeth ẹlẹ́ẹ̀kejì èyí tó wà nílẹ̀ Bìrìtìkó nígbà náà rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ilé rẹ̀ èyí tó ń bẹ ní Windsor Castle. Wọ́n pe arákùnrin náà ní ojú ọmọ ọdún 21 lọ, àmọ́ jẹ́ pé ọwọ́ padà wá ń bà á ní déédéé àkókò tó gbìyànjú láti ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n pe kódà ó ń padà wá ń sọ fún ilé ẹjọ́ pé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Wọ́n pe arákùnrin náà ló hu ìwà náà lòdì sí òfin ohun tó ṣẹlẹ̀ nígbà náà. Ìròyìn náà ló jẹ́ kó di mímọ̀ pé arákùnrin tí a mọ̀ sí Chad náà ló ti ń jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé òun ṣetán láti gbẹ̀mí ọbabìnrin Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì nígbà kan rí lórí wàhálà kan àti ìpànìyàn èyí tó pọ̀ tó wáyé nílẹ̀ India. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Wilfred Ndidi ní òní láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Leicester City báyìí nínú ìdíje Premier League èyí tí yóò wáyé pẹ̀lú ti Aston Villa lọ́jọ́ Sátidé ọ̀la o. Àgbẹ̀gbẹ̀ agbábọ́ọ̀lù náà èyí tó ń di àárín gbùngbùn ilé mú ló jẹ́ pé ó ti ṣàdéṣèṣe ní ìgbà tí wọ́n gbìyànjú bẹ́ẹ̀ tí wọ́n sì ń parapọ̀ àti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú fún ìdíje èyí tó ń bọ̀ lọ́nà ní oṣù tó kọjá. Wọ́n pé Ndidi ló jẹ́ pé ó ṣàdéṣèṣe bẹ́ẹ̀ sì rèé kò láǹfààní láti gbá bọ́ọ̀lù bíi mẹ́ta sẹ́yìn o. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ ọ̀hún ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé Ndidi ní òtún láǹfààní láti gbá bọ́ọ̀lù lọ́sẹ̀ tí a wà yìí tó ń ti ọ̀la Sátidé ní ìgbà tí wọn yóò máa gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ Aston Villa. Kò Ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti ń béèrè fún ọjọ́ 7 péré láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú náírà tuntun èyí tí ò sí lóde fáwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí ní máa ná. Gómìnà El-Rufai ti ṣàdétú àṣírí gómìnà kan èyí tó gba 500 mílíọ̀nù náírà lẹ́ẹ̀kan ṣoṣo ní báǹkì kan. Emir tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ìyẹn Lamido Sanusi, ti ń pé gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, ló wà ń di ìdúgbàmù èyí tó wáyé ní ìpínlẹ̀ Nasarawa. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ilé ẹjọ́ èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Bìrìtìkó ti sọ wípé arákùnrin kan èyí tó lọ gbìyànjú láti ṣe ìkọlù sí ọbabìnrin Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì gangan ló jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án. Àmọ́ àfihàn ìròyìn eré ìdárayá wípé agbábọ́ọ̀lù Ndidi ló jẹ́ pé kò ní láǹfààní láti gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ ẹ̀ tá mọ̀ sí Leicester City nínú ìdíje tó ń bọ̀ lọ́nà lọ́la. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, òun rè lásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV.